Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Pẹ̀lú Lizzy. Kò ní case pẹ̀lú Lizzy. Ó ti gbọ́. Ah.
51.
Oh my God.
2.
Ìjẹ́ ìdájọ́ lè wí ní anything. Ọlọ́run kò lè wí ní kankan. Sọjí ò ní rí kankan lọ, kò lọ sẹ́wọ̀n, kò ṣe nǹkan kan. Báwo lórí burúkú ṣe máa ń sọ̀rọ̀ lẹ́yìn náà ṣe máa máa. Stop believing anything that is coming out from Esaway. Alákìísà ni. Stop believing anything tó ń jáde látẹnu. Stop it. Torí alákìísà lóbìnrin, kò sí ọ̀rọ̀ rẹ̀ kankan tó ń jáde látẹnu àbí hatred tó ní fún Sọjí lọ. A dẹ̀ sì máa gbéṣẹ́ bàbá yẹn wá tó máa gbá sí. Hello, a máa gbé wá DJ Sexy. A máa gbé gbogbo kíní bàbá Tina fún DJ Sexy tó máa play lórí Instagram tí gbogbo ayé máa mọ̀ pé lórí ibú yẹn, tó máa máa ṣeré ẹ̀, tó máa show bàbá Tina báyìí fún gbogbo ayé. Ní bàbá Tina rí ó tí rí kankan. Ìwọ bá wò, ìwọ tó ti tán, ìwọ tó ti yàwó, ìwọ tí gbèsè ayé ẹ̀ ti ṣàmàlẹ̀, ìwọ tí inú ẹ̀ ò dùn, inú ò dùn náà, ṣẹ́nu tiẹ̀ dùn, inú ò dùn. Wọ́n fẹ́ fún ẹ ní 10 million tó òkété sọ pé kọ́ máa fún o, òbí ọmọ adarí ó lè darí kì torí ẹ̀ ló pé ń gbé ìyá yẹn mọ́ra. Ìyẹn woman yẹn lánàá ló ṣe ń gbé mọ́ra, ló ṣe ń gbé woman yẹn mọ́ra. Èmi náà kí yín fún birthday o, ṣùgbọ́n mi ìfẹ́ gbé picture yín ni kọ́ má sọ yí pé nítorí owó ni, nítorí owó ni, nítorí kí wà ní ìwọ tó ní nǹkan kan, ìwọ tó ti tán fún, ìwọ tó ti fẹ́ lọ dóko ní Turkey, oko yẹn, oko tó fẹ́ lọ dóyìn ó ti relax, ó ti fẹ́ lọ gbà mí olóṣì. Wọ́n ròyìn báwọn ọmọ kéékèèké Turkey ṣe máa ń dùn ẹ̀. Wọ́n ròyìn báwọn ọmọ kéékèèké Turkey ṣe máa ń dùn ẹ̀. Àdúrà mi ní pé sí tó fẹ́ lọ sí Turkey, concert ẹ̀ ọ̀pọ̀ láwọn ọmọ kéékèèké tó máa ń dùn ẹ̀, kán bá wa gbé fídíò bọ́n ṣe ń dùn ẹ̀ jáde, kán bá wa gbé jáde. Ìyẹn ló máa knock ẹ̀ off, á knock ìyá ẹ̀ dànù, ayé ìyá á bàjẹ́, ó ti yé ìyá ẹ̀, wàá ṣẹlẹ́yà bíi ti gbẹ́ ìdajì ló máa gbà sí. Very evil woman, so evil, nothing, nothing. Wọ́n wá sórí social, wọ́n sọ̀rọ̀ àwọn ní ah, justice at large. Justice on what? On how you destroy people's happiness? O mọ̀ pé destroyer ni ẹ. Jẹ́ ká mọ court case yẹn, wàá rí èrò tó máa wà lẹ́yìn Sọjí, èrò tó máa gbé placard, àwọn tó ti balẹ̀ ayé wọn jẹ́ nínú United Kingdom. Sọjí, ó ní láti jẹ́ káwọn èèyàn tẹ̀lé ẹ, èrò máa tẹ̀lé ẹ, gbogbo àwọn tó ti balẹ̀ wọn jẹ́ nínú United Kingdom. A máa wo court case náà ṣe, a máa wo bá a ṣe máa gbé blackboard lélẹ̀ pé wọ́n ló máa ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Mo ready láti wà lára àwọn tó máa gbé board, mo ready láti wà lára wọn. Kò yé yẹ gbogbo àwọn tó ti balẹ̀ ayé wọn jẹ́, wọ́n ready láti show face wọn. Ìwọ aláyé bàjẹ́, ìwọ ọmọ ọ̀ràn kí hàn àwọn tó jẹ́ pé nínú ìlú yìí wọ́n ti mọ̀ ẹ́ pé aláyé bàjẹ́ ni wọ́n sì mọ̀ pé aláyé bàjẹ́ ni. Kí ló ṣe fún Bukky Jesse tó gbógun ẹ̀ síta, tó send ẹ̀ káàkiri, nudity ẹ̀ tó gbé kiri? Kí ló ṣe fún Bukky Jesse? Ó lè ṣe nǹkan kan fún un, ó lè ṣe nǹkan kan fún un. Ìwọ tó dẹ̀ pé kíní yẹn ó sì wà káàkiri, ó sì wà káàkiri, kò lè kú òun bẹ́ẹ̀, kò lè kú òun bẹ́ẹ̀. Tó bá ń lọ lójú tán ni ẹni tá ọ̀rọ̀ ọyún ẹ̀ ṣó wọ ọyún ẹ̀, ẹni tó yún tó gbọ́ ọyún ẹ̀ síta dédé wọ́n ń sà lọ́mọ láti má ṣe báyìí lóòrò ọmọ tó ń lọ yẹn, ọyún ẹ̀ là ń rí, ọyún ẹ̀ là ń wò yìí o, wọ́yún ẹ̀, wọ́yún ẹ̀ òun là ń wò yẹn. Ọmọ ọdún. Ọmọ ọ̀run, ọmọ ọ̀run ò wọ́n máa fún ẹ ní blocking ni ó sì lọ ìmọ̀ ìyá yín o. Wọn làwọn wọ́n pè mí ọgbẹ́ tó ṣe lọ. Let me just block you off page.
Customer ní má bínú. Ṣé kò yẹ yín? Very evil. Wọ́n ti báyìí nítorí ẹ mọ̀ nǹkan tó dé tó ṣe ń ìlera mọ́sọ̀jì, kò rí ọ̀rọ̀ Lizzy yẹn ṣe mọ́. Ṣé tí gbogbo àwọn tó send sí Sọjí, ẹ sọ fún Òkété pé kán lọ sórí platform títí ẹ̀ kó lọ interview wọn. Ẹ sọ fún Òkété náà, gbogbo àwọn tí wọ́n lọ ṣe interview lọ́dọ̀ Sọjí yìí, àti ọ̀dọ̀ Òkété ni wọ́n ti lọ síbẹ̀. Kí ló dé tí wò ṣe gbé wọn wá sórí page? Kí ló dé tí wò ṣe gbé wọn wá sórí page? Ẹ bá mọ damages tó ṣe fún Sọjí, ẹ bá wo show yẹn dáadáa, ẹ rí i pé Sọjí wà innocent. Wọn jẹ́ kó mọ̀ nǹkan lórí burúkú ọmọ òkú. Nígbà tó rí pé Sọjí dẹ̀yìn lẹ́yìn ẹ̀ báyìí, egungun ẹ̀ tán ni, ìgbésí ayé ẹ̀ bàjẹ́. Show yẹn di nuisance, kò sẹ́ni tó wà interested mọ́ nítorí pé Sọjí ti kúrò lẹ́yìn ẹ̀. Ìdí nìyẹn tó ṣe ń wá gbogbo ọ̀nà láti fi nail Sọjí, láti fi silence ẹ̀. Ọlọ́run mo ní wà silence, ó pè mí kí n kán tì mí mọ́lé dà, kí n má sọ̀rọ̀ mọ́ lórí Facebook. Kò possible. Nobody can take away my freedom. Nobody. Tí wọ́n fi lè mú ìwọ so, wọn lè mú anybody so. Oyè yà, wọn ò ní lè mú anybody so tán tí lè mú ẹ so.
The Oval.
Mi sọ fún yín pé certificate yẹn wà pàgọ́. Certificate ìtajọ gbà yẹn, ó gbà sí gan. Ọlọ́run, ó gbà sí. I will do anything. Wàhálà tó ń sọ pé ó yá ọgbà pẹ̀ wá, wọ́n fẹ́ fún ẹ ní injection. Mo ready láti máa gba àwọn injection. Wàláì tàláì, máa finish yẹ lórí Facebook. Mo ready láti máa gba àwọn injection. Oh, nonsense. Bí èèyàn kan máa sọ pé ẹ̀hún jẹ́ authority kan sọ pé máa kó kó lè Facebook, kó lè work, kò ní lè work, kò ní lè work. Tí wọ́n fi ní free access láti máa wá sórí Facebook láti máa destroy àwọn èèyàn, same same èmi náà ní oyè, same equality oyè ó wà lára òfin wọn nínú ìlú, their law, equality wà bẹ́ẹ̀, same same. Ó máa dúró àwọn èèyàn tó ti balẹ̀ ayé wọn jẹ́. Ẹ fún wa ní date court yẹn, àmì a máa kún bẹ́ẹ̀. A máa wo court yẹn gan, ò ní gbà wá, kò ní gbà gbogbo wa, gbogbo àwọn tó ti balẹ̀ ayé wọn jẹ́ pẹ̀lú evidence tó máa yapa wá síbẹ̀, tó máa yapa yapa wá síbẹ̀.
51. 2.
Sọjí, má gbàgbé o, fún wa níjọ́ court case yẹn ní gbogbo wa má ṣì lọ síbẹ̀, ká ti fún wa ẹni tó bá ní mọ́tò nínú wa. Nonsense, idiot, ọmọ ọ̀ràn kírun. Ta ni wọ́n balẹ̀ ayé ẹ̀jẹ̀? Kò sẹ́ni tó kì í balẹ̀ ayé ẹ̀jẹ̀ olóṣì. Ẹ̀sà wèrè tó wà lẹ́yìn ẹ̀ ń sin òun náà mà ó jẹ́ ká mọ̀. Máa play fídíò kan níbi tí ẹ̀sà wèrè ti sọ pé ó balẹ̀ ayé Kàsálí jẹ́, tó lórí burúkú ẹ̀. Ṣé ó balẹ̀ ayé Kàsálí jẹ́ ni? Gbogbo ètò ń sọ lánàá yẹn, ó balẹ̀ ayé Kàsálí jẹ́ ni, ó fẹ́ balẹ̀ ayé Kàsálí jẹ́ pa gbogbo ṣó tí ẹ̀sà wèrè ṣe fún kí lorúkọ ẹ̀, Rosula, máa play ẹ̀ lẹ́nu kí lorúkọ woman yẹn, godmother yẹn, kó lè gbọ́ sétí. Kò ń ṣẹni tó ń súnmọ́ gbogbo wọn pátápátá ni, kò ń ṣẹni tó ń súnmọ́. Ó lè ní gbogbo wọn, alápá má ṣiṣẹ́ ni wọn. Mo ti sọ lánàá, alápá má ṣiṣẹ́ ni gbogbo wọn. Ẹ̀yin ẹ fuck gbogbo wọn ọ̀, kẹ́ má ṣe nǹkan kan fún wọn. Ẹ rí bọ́n ṣe máa balẹ̀ ayé yín jẹ́, wọ́n máa balẹ̀ ayé yín jẹ́ ni kẹ́ má ṣe nǹkan kan fún wọn.
Orpington Station.
Kẹ́ máa wò wọ́n wọn. Àwọn ọmọ ab náà ló pọ̀ jù láàrin wọn, àwọn ọmọ tí ò la tán láǹkóre. Ó tiẹ̀ dá ẹni tẹ́ lọ bá wọ́n ní pé ó máa ń fuck àwọn èèyàn ọkùnrin tó bá ṣe kó wà ní kútú wéjì, ó máa bẹ́ẹ̀ fàdélẹ̀. Wọ́n ní kó wà ní kútú wéjì abẹ́ fàdélẹ̀. Wọ́n ní pé kò síbi tó lè wà lórí ilẹ̀ alàyè yìí, á wà ìdébẹ̀. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Kí màmá yẹn wo ṣó mi lẹ́nu, ó rí bó ṣe bí ẹ̀sà wèrè tó fọgbọ́n tó fẹ́ so mọ́ màmá yẹn, ó rí bó ṣe bú Rosula. A máa bẹ̀rẹ̀ láti ẹyọ kọ̀ọ̀kan láti Rosula ò ṣe ṣòfò rí o, Rosula ò bú rí o. Ó kàn mọ̀ pé Rosula máa ń fún àwọn èèyàn lówó lórí Facebook ni, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bú Rosula. Same same ló máa ṣe fún woman yẹn náà. Àti rẹni tó yẹ kó lè bẹ, ó lè kó wọnú wo lẹ̀ abẹ́ ṣe court case, kó wọnú wo lẹ̀ abẹ́ ṣe bóyá fún bẹ́ẹ̀, bóyá ẹ máa gbádùn ara yín.
Network is bad.
2. Orpington Station.
51. That's why the network is very, very bad. A máa play Rosula lẹ́nu. A máa play show Rosula. Bí Esabod ṣe bàlẹ́ ayé àti incident Esabod pẹ̀lú Rosula.
Parkway Street, Old Farm Road East.
Nítorí woman tó gbé mọ́ra lánàá yìí máa ṣe play Rosula. Bí gbogbo ayé mi bó ṣe bàlẹ́ ayé Rosula yìí tó parọ́ mọ́ Rosula. Ọmọ àwọn kí wọn àwọn wèrè aláyé bàjẹ́. Wọ́n fẹ́ la ó tí rí nǹkan kan torí ẹ̀ nígbèsí ayé Tina ṣe bàjẹ́. Bí Tina ṣe wà, bó ṣe máa bá kú ló wà, bó ṣe máa bá kú. Ìwọ, owó tó yẹ kó fi sórí, ìwọ ń fọwọ́ sórí fún Sọjí.
2.
Ìwọ ń fọwọ́ sórí fún Sọjí. Ìwọ tó yẹ kó fi ọwọ́ sí orí kó fi ṣe àdúrà fún Tina, òun wéṣì ọwọ́ yẹn. Ọwọ́ tó yẹ kó wọ́n fi sórí, tó yẹ kó fi ṣàdúrà fáwọn ọmọ ìtayé wọn ti bàjẹ́, ìgbésí ayé wọn ti ṣàmàlámàlà, ìwọ ló ń fọwọ́ yẹn sí. Oh my God, you right. So àwọn ọmọdé máa ń kó ní wọn ò dé wá ti jákẹ́ẹ̀tì wọn, wọ́n jí jákẹ́ẹ̀tì lẹ̀. Very evil wá fẹ́ la Rosula tó ṣe ṣòfò láti bẹ̀rẹ̀, a máa máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan tá a máa fi ṣe ṣòfò yẹn tán. Ọmọ pé ṣòṣò fún Rosula kan tó máa gbà máa jẹ́ kí ìyá yẹn mọ̀ pé òun iṣẹ́ nìkan máa ń súnmọ́.
Sidcup Station.
Kò tí ì mọ̀ kankan, má tàṣírí ẹ̀ gan. O ò ní rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ìyá yẹn, o ò ní rí gbà. Ẹ ti gbọ́n Rosula gbẹ, ẹ tún ti rí mọ́ another new mega maga, ẹ tún ti rí maga maga mi. A máa máa gbọ́ gbogbo accident yín wá ni. A máa gbé wá. Ọ̀rọ̀ ti 2 years ago, 2 years ago ni ọ̀fẹ́ kó kú o. Ṣé o tó kọ́kọ́ ṣe fún Rosula lè torí ẹ̀ mo ṣe mú fóònù mi wá. Ṣé o ti rí ṣé o tó kọ́kọ́ ṣe fún mi? This is the first one tó kọ́kọ́ ṣe fún ní 3 years and going to 3 years now.
51. 2.
Ṣé o tó kọ́kọ́ ṣe fún Rosula lè? Yes, 3 years now.
Station Road, Crescent Road.
Abẹ́ play Níyẹ ìyá ẹ̀ jẹ́ wá many hours tó fi ṣe, 1 hour 50 something minutes ló fi ṣe ṣó. Ó máa ṣe aláyà. Wọ́n máa yàn ní gbọ́ gbogbo nǹkan tó ṣe yìí kó wá sọ pé òun fẹ́ fún ẹ ní 10 million. Ó máa ṣòfò ní ìdókòwò gbàgbé bó ṣe ṣe gbàgbé àgàgà wọ. Ó ní rí tajé jẹ lórí Facebook. Mo fẹ́ kó ṣorí burúkú ni, olófo olè láyé bàjẹ́.
51. 2. Orpington Station.
Wọ́n máa ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ ni. We're gonna bring your accident. Bí ìyá yẹn wò pé ṣé ẹni tó ń fẹ́ràn lọ́wọ́ lé lórí kò sí bó ṣe lè jẹ́ owó ìyá yẹn tó tí ìwà tí òkété bá jà lẹ́yìn, ó máa bá ti yẹ, ó máa bá ti yẹ jẹ́, ó máa bínú bá ti woman yẹn jẹ́. Kò sí iye tán lè pè fún ẹ. Ó máa sọ pé òun ló ń fún òkété lówó. Ṣebí bó ṣe ṣe fún Rosula nìyẹn, ó lóun ló ń fún Àbíkẹ́ Jagaban lówó tó fi ń balẹ̀ ayé jẹ́. Àbí yọ kí wá ní ẹni tí ẹ̀ ń pè ní godmother, kí ló ń ṣe fún yín? Tó yẹ kí wọ́n àwọn èèyàn tó wà nínú good society, àwọn èèyàn tó dáa bẹ́ẹ̀ yẹn, wọ́n máa bá yẹn yín rí vat, ẹ̀yin nọ̀nẹ́tìtì wọ́n máa bá yín ṣe. Kí ni motion wọn? Kí ni motion wọn? Kò sí ìyá ń sìn, kò sí ìyá tá a máa béèrè motion wọn tó fi ń bá yín rí vat, wọ́n bá yín ṣe lórí social media. Ẹ̀yin tẹ̀ láyé, ẹ̀yin tẹ̀ láyọ̀, kò tí ìyá a ní a lot láti béèrè lọ́wọ́ àwọn godmother, because èmi ò rí ibi tí èèyàn yìí, èèyàn ẹ̀yẹ tó ti ń bá àwọn olórí burúkú tó pọ̀. Olórí burúkú ní gbogbo yín náà. Olórí burúkú somebody tó ní ẹ̀ ní future. Àbókété ní future ni? Kò ní future náà. Esabod ṣo ní future ni? Kò ní future. Àwọn ọmọ ẹ̀ tó bí náà ò ní future. Olórí burúkú ni ẹ̀yin, olórí burúkú set of people. Kí ni ẹni tó wà, irú èèyàn tó wà Ambition bẹ́ẹ̀ yẹn, irú èèyàn tó wà something something bẹ́ẹ̀ yẹn, èèyàn tó ga nínú ayé, kí ló ń bẹ́ẹ̀ yẹn olórí burúkú ṣe? Ó yẹ kó máa rò pẹ̀lú àwọn olórí burúkú náà. Ó yẹ kó máa rò pẹ̀lú àwọn èèyàn tó ga ni. Ó yẹ yín. Olórí burúkú ni yín náà. Olórí burúkú máa ń ṣọ̀rẹ́ olórí burúkú ni. Olóríire máa ń ṣọ̀rẹ́ olórí burúkú. Báwo lèèyàn ṣe máa kó set up olórí burúkú tó máa sọ pé àwọn kí wà àwọn olórí burúkú yẹn máa sọ pé godmother, godmother, godmother? Wọ́n máa kó àwọn set up olóṣì ẹ̀já, wọ́n máa pè ní godmother, godmother, godmother.
Church Road.
Godmother kí kílẹ̀ ń God, kílẹ̀ mother? Olórí burúkú ni, olórí burúkú ni set up àwọn ilé. Ṣé mọ̀ pé tí woman yẹn tó bá gbé owó ẹ̀, tó bá lọ ra mọ́tò lọ́wọ́ èèyàn tí owó ẹ̀ pé, tí ò ń ṣe lórí burúkú Auto Madness, ṣé mọ̀ pé woman yẹn ò ní ráàrùn fún, kò ní gbogbo bí Auto Madness ṣe balẹ̀ ayé ẹ̀jẹ̀ nígbà ẹ gbọ́ tẹ́sàwẹ́ẹ̀dì sọ pé ẹ tí wàá bá bu yín, ẹ máa ó sì máa bú o. Ẹ lọ kọ́ sílẹ̀, tí wàá bá bú yín, wọ́n máa gbé yín sínú pépà ni, wọ́n máa gbé yín sínú pépà ni. Irú àwọn nẹ̀nà ẹ́sìtì tó bú yín yẹn, wọ́n gbé yín sínú pépà. Tẹ̀ ń gbọ́, ó sì máa bú o. Wàláì, kí woman yẹn fi gbogbo Nàìjíríà ṣòwò, ó gbé fún ẹ̀sà wòye, ó sì máa bú, ó sì máa bú. Ẹ máa wo bó ṣe máa lọ. Ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tí ẹ mọ̀ yẹn, ẹni tó yẹ pé kó wà nínú wọlẹ̀, kán pè bẹ̀ ní ìwọlẹ̀, ó máa fún ìyá ẹ̀, ó máa bẹ́ẹ̀ ná tán ní owó ni, because ó ní owó tó lè fi ṣe court case. Mi ò bóbi yẹn máa jẹ́ Yorùbá, mi ò bá Nàìjà ló máa, mi ò bá Yorùbá ló máa jẹ́, mi ò bẹ́ẹ̀, mi ò bẹ́ẹ̀. Very easy. Mo ti dé storage wá jẹ ṣége ìyá, mo ti fẹ́ dé storage, wàá fẹ́ jẹ ṣége. One on the thirty mo kún máa kúrò ní storage wọn, àbí before 1. Bá ṣe dé storage báyìí, màá máa bẹ̀rẹ̀ show mi. Before 1 máa kúrò ní storage because mo ní láti gbé ọjà. Má dẹ̀ ṣe lọ sí store.
Middleton Avenue.
Má sì lọ sí post office fáwọn customer. Má gbàgbé, post office six ó ní strike, so tí ọjà ò bá tètè deliver, kò ń ṣe mí o. Post office wà strike, parcel force wà strike. Èyí tẹ bá ní mọ́tò, ẹ lè wá gbé ọjà yín, àbí tẹ bá ní driver, ẹ lè wá gbé ọjà yín. Gbogbo àwọn parcel force ó wà strike. Wọ́n máa gbé ọjà, wọ́n tètè gbé lọ fún customer, customer ń wà strike. Èní Friday ń sin wọn sí ní strike ní parcel force UPS, bóyá mi náà ní sí ní strike. Tó bá di Monday, wọ́n máa wà strike, wọ́n máa tún ní strike ní next week. Ti èní Friday, wọ́n ní strike. Kẹ́ máa imagine o, wọn ò ní strike lẹ́ni Friday tó jẹ́ pọ̀ lánìí Saturday tó ń lè lọ deliver for anybody, ṣùgbọ́n máa ní strike ní Monday. Ẹ imagine, ẹ máa wo adúrú parcel tó máa sọnù. Bí ẹ̀mí ṣe máa ń ṣe tracking, ẹ máa wo adúrú parcel tó máa sọnù lọ́dọ̀ Royal Mail. Bye. God bless you.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.